Oògùn wà o, tó sì ń jẹ́ gidi, tó o bá mọ̀ ló mọ̀. Àṣírí àwọn àgbà kan wà tí mo fẹ́ yọ̀ǹda fún gbogbo wa, torí kò sí ohun tá a mú wáyé. Ọjọ́ tí mo lo iṣẹ́ yìí, ọjọ́ yìí ni MC Olúọmọ kájú ẹ̀ bàbá kò kú mọ́, Haji Maruf Abọ́ládé àti Jagaban of Sweden. Ọjọ́ yìí làwọn márààrún pè mí tí wọ́n bùn mí ní mọ́tò àtowó tabua kọ́lọ́ má bayọ̀ wọn jẹ́ ni o. Tó o bá ṣe iṣẹ́ yìí tí wọn ò bá bùn ẹ ní mọ́tò àtowó, pè mí lọ́mọ àlè. Ó ti yá. Ṣé ẹ rí ẹ̀kọ́ eléwé tí mo mú lọ́wọ́ yìí? Á wà á jẹ́ kó jẹ́ tẹléwé tí èèyàn bá fẹ́ fi ṣe àṣírí owó tó dájú. Á wá ọ̀bẹ, á fi là á sí méjì ọgbọọgba, á wá yá sí i ní ẹ̀ẹ̀mẹ́ta, á wá kó ó ti dùn ún bí ó ṣe gbọ́ ohun tí mò ń wí mọ́. Àwọn èèyàn fẹ́ràn oògùn fá. Ẹ wo bí wọ́n ṣe concentrate. Ó jẹ́ múra sádùá. Bó o lo igba ẹbu, ó kàn máa yàgbẹ́ dúdú kí àdúgbò ni. Lẹ́yìn kẹ́ ẹ fi ọ̀lẹ̀ ránṣẹ́ kí n fi parí ẹ̀kọ́ tí mo là á lẹ̀ yìí.